Gẹ́gẹ́ bí ìṣe mi àti gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣàlàyé fún ẹ̀yin èèyàn pé sórí ìlú tó bá máa ṣiṣẹ́ ẹ̀, aago àti system ẹ̀ la máa fi mọ̀. Now, mo fẹ́ kẹ́ bá mi ká lọ lórí ìrìn àjò kékeré tí máa fi wọnú train station. Sórí aago tó wà lọ́wọ́ mi, sórí pé it is just coming up to aago 5:30 ló fẹ́ lọ lù. Lóòótọ́, ẹ̀yin ará Nàìjíríà náà ti dìde, olúkálukú ti fẹ́ lọ hustle, olúkálukú ti ń dìde pé kí ló tún fẹ́ ṣẹlẹ̀. Àdúgbò yìí ló ń pè ní Tottenham train station. Torí network ó wà very very important, àti pé ìlú tí kò bá ti provide n tó ń pè ní network fáwọn èèyàn ẹ̀, ọmọ gbàgbé, kò sí ìlú ìyẹn ń ṣe country mọ́, because àwọn èèyàn gbọ́dọ̀ move without intimidation. Sórí ẹni tó fẹ́ lọ níbẹ̀ yẹn, ẹni tó ní wheelchair ni, bó ṣe máa lọ títí títí tó máa fi wá sínú train station yìí. Kò wá mí pé torí pé yàn ní disability àbí physical challenge, ilé ayé èèyàn ti wá bàjẹ́ pátápátá. Lóòótọ́, ṣòro àwọn èèyàn tó sùn sílẹ̀ lẹ̀ ẹ̀ London nìyẹn. Ẹ̀ ṣòro àwọn èèyàn tó sùn sílẹ̀ lẹ̀ ńbẹ̀ yẹn, ilé tiwọn nìyẹn. Àwọn yẹn ló ń pè ní homeless. Now, gbogbo ohun tá à ń sọ fẹ́yìn èèyàn wa pé kẹ́ lè ní understanding ẹ̀, sórí bí ìyá yẹn ṣe ń lọ. Tó bá yẹ pé Nàìjíríà nìyá ẹ̀ wà nísìn, ìyá ẹ̀ ti wà condemn, àti condemn ẹ̀. Sórí train station yẹn, òun ló ń pè ní Tottenham. This is Koiki Media, bringing the world closer to your doorsteps, as we always give you as it is without no any into the station. This is exactly what we expect from Lagos State to Osun State. Kò ń ṣe pé kí Lagos nìkan máa ṣiṣẹ́, kí Èkìtì máa ṣiṣẹ́. All these are the reason why tí a ṣe ń sọ pé.
The next one is 5:55.
It will be the next one.
Let me check if 5:41 stops though. One second. Give me a second.
Thank you.
Yeah, 5:41.
Five, I need a 5:41.
Yeah.
Cambridge. All right, cheers. Thank you. Now, this is a train. Train tó ń gbé àwọn èèyàn lọ sí Stansted Airport fáwọn tó bá ń travel. This is exactly the kind of life tí mo fi ń pariwo Yorùbá Nation. Sórí àwọn tó ń lọ sí gbogbo ìlú káàkiri bá ti board. Ìwọ wá ń sọ fẹ́mi nísìn pé ká wà nínú Nàìjíríà, Nàìjíríà tó ń take wa backwards, Nàìjíríà tó gbé wa lọ síwájú, tó yẹ pé ojú kan la wà, a move síwájú, ojú kan la wà láti over 63 years of a madness. Ìyẹn lẹ wá expect àwa káwa wà nínú ẹ̀, ìlú tí intimidation, ìlú tí kò ní any respect for human lives. A lè wà ní rúùlù bẹ́ẹ̀ yẹn, kò yẹ nísìn. Now, tí train yìí bá ti gbéra nísìn ẹ tatatatata Stansted Airport, bó ṣe jẹ́ kí airport wà ní gbogbo ilẹ̀ Yorùbá, kò ń ṣe local airport o, airport táwọn èèyàn máa máa dé láti abroad, àwọn tó wá ṣọlidé, àwọn tó wá ṣe research, àwọn tó wá kàwé, àwọn tó wá mọ̀ nípa ìran ọmọ Yorùbá. But tá a bá pariwo pé ẹ jẹ́ ká jọ ṣe é, ẹ jẹ́ ká fọwọ́ ti Ìgbòho lẹ́yìn àti bàbá Akíntóyè àti gbogbo àwọn campaigners, ṣe lẹ máa fẹnu wa rough, ẹ máa fẹnu wa rough, ẹ máa fẹnu ṣe kí ni, ẹ máa fẹnu já wáyà. Life yín ò lè better, kò sẹ́ni kankan tó lè sọ yẹn fún mi. Life yín ò lè better nínú Nàìjíríà. It's as simple as that. Ẹ bá gbàdúrà látẹ̀ní dọ̀la, life yín ò ní better nínú Nàìjíríà. The only life tó lè better ni pé kí gbogbo wa jọ sowọ́ papọ̀, kí gbogbo wa, èmi, ìwọ. Àwọn kan á máa béèrè pé ẹ kí làwa lè ṣe? Ní tó lè ṣe náà ni kò máa sọ fáwọn èèyàn pé Yorùbá Nation òun lọ́nà àbáyọ, òun nìkan ní ọ̀nà àbáyọ. Tó o bá ti sẹ́ni other one, ẹ irọ́ lẹ̀ ń pa. So Lagos State nìkan kọ́ la expect pé kó ṣiṣẹ́. Train tèmi máa wọ̀, mo ti mọ time tí train yẹn máa dé. Ó ti yẹ nísìn. Sórí 5:23 la wà.
Train tèmi náà máa wọ̀, mo ti mọ̀gbà tó máa dé bíbá. So tábà wá ń sọ fún ẹ̀yin tẹ́ wà nílé, ṣe lẹ́ máa ní, ṣé ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin lẹ́ máa sọ tá máa ṣe fún wa? Á sọ tẹ́ máa ṣe fún yín. Níta kan sọ ni pé ṣé bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà, mo kí Princess Gbadebo, ẹ káàárọ̀ mà. Ṣé bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà, wàá mọ bó ṣe ń lọ. Ẹ má bínú, wàá mú pépà, wàá mọ bó ṣe ń lọ. Kò yẹ nísìn, so that kò sẹ́nìkan tó máa cheat anybody tó bá ti mọ tó ń lọ nínú paper. Now, ó bá fẹ́ wá gba phone line, wàá pè 3G, wàá sọ̀rọ̀ network tó fẹ́ ẹ, wàá máa sanwó ní every month, wàá fún ẹ ní phone tuntun. Kò yẹ nísìn, ẹ bínú, ibi tí mo gbé sí yẹn ló ń jẹ́ kó máa ṣe jàgàjàgà. So gbogbo tí a fi ń pariwo Yorùbá Nation, òun nìkan lọ́nà àbáyọ. Anybody tó bá ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́ ẹ, kódà bí pásítọ̀ yín bá ń gbàdúrà Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló ń pa. Ọ̀rọ̀ Nàìjíríà máa ṣiṣẹ́ kò ń ṣe ní ta fi máa gbọ́ mọ́ nísìn, bí a ní 10, 30 years ago, but níbi tí ilé ayé dé nísìn, kéèyàn kan máa pariwo pé Nàìjíríà máa ṣiṣẹ́, ọmọ, irọ́ ló wà níbẹ̀, irọ́ ló wà níbẹ̀. Gbogbo ẹni tó bá ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, bàbá 419 ni wọ́n. 419 lẹ́ni tó bá sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, 419. Kò yẹ yín nísìn. Mo kí Princess lẹ́ǹkan sí i. So ìlú tí kò provide the basic amenities to start with. Number one, without energy, ẹ lè ṣe nothing. Èèyàn need iná 24/7 láti lè jẹ́ kí o ṣe gbogbo tó bá fẹ́ ṣe. Tó bá yẹ pé Nàìjíríà la wà nísìnyí, ẹ ti rí àwọn èèyàn tó máa kó charging port, wọ́n máa charge, charge, charge. Eléyìí is just for temporarily. So this is the reason why tí our campaigners ta fi sọ pé no, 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 ẹ a lè máa tún máa deceive ara wa. Tinubu government is only a very limited government. Kò ń ṣe government tó máa wà ń bẹ̀ for life. Tinubu kì í ṣe ọba ilẹ̀ Yorùbá, kò ń ṣe ọba Nàìjíríà. President ló jẹ, ó dẹ̀ ní terms tó máa fi ṣe tán. Nígbà tó bá wá ṣe tán, ṣòkà tó wá lọ jókòó ti àwọn gàǹbàrí olórí burúkú tó mọ bó ṣe ń run government, tí wọ́n mọ bó ṣe ń run ìjọba, tó fi tiwọn tó fi kó bá gbogbo wa, tí gbogbo wa fi wà níbi tá a wà lénìí. So àwọn ò lè dúró dè yẹn. So and that is the reason why ní abẹ́ bàbá wa Alànà, ìyẹn Professor Adébánjí Akíntóyè, la ṣe ń sọ pé ó dáa, kí ni ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ náà ni pé kí gbogbo wa sowọ́ papọ̀, ká get the hell out of Nigeria. Kò ń ṣe iṣẹ́ èèyàn kan. Ẹ má bínú, mo fẹ́ connect fóònù mi mọ́ ilé, so mo máa lọ check hotspot mi, mú padà bọ̀. Yeah, mo fẹ́ pair mọ́ ilé, ó máa connect wọn nísìn. So òun lọ́nà àbáyọ. Mo kí Mr. Ajibola Ọba Ògo, mo kí ẹ, good morning, sir. Ìyá wa Níkẹ́, mo kí yín, good morning. Ìyá mi Comfort Nikki, ó tó jọ́ mẹ́ta. Àwa ti bọ́ sórí orí road báyìí nísìn, orí internet ẹ̀ ti pair, ó ti green, so hotspot nìyẹn. So do not be deceived by any politicians. Ṣẹlẹ̀ àwọn politicians, ìkà ni wọ́n, ìkà ayé àtọ̀run ni politicians. So tí wọ́n ní pé káwa máa ná sí lifestyle or ambition tí wọ́n kọ́ dẹ̀ máa fáwa ní fàbú pé Nàìjíríà ń bọ̀ wá dà. Ẹ́ n tí bàbá mi gbọ́ títí tó fi jáde láyé nìyẹn, Alhaji Mojeed Koiki. N tí bàbá tiyín náà gbọ́ pé Nàìjíríà ó ń bọ̀ wá dára o, ó ń bọ̀ wá dára. Ẹ wá wá máa lo àwọn olórin, olúkálùkù á máa parọ́, lies upon lies upon lies. Our people have been deceived for too long. The lies went on and on and on, but this time around, àwa la máa debunk gbogbo ọ̀rọ̀ yẹn lórí burúkú politicians yẹn. Àwa ti sìn, àwa la máa debunk ẹ̀. Àwa la máa sọ fáwọn èèyàn pé no, it is lies, irọ́ ló wà níbẹ̀. Èèyàn kankan gbọ́dọ̀ deceive èèyàn kankan mọ́. So ẹ jẹ́ n gbélé sórí tripod mi. Gbogbo nǹkan ni journalist máa fi ń káàkiri, ó máa ní gbogbo gadget ni, torí ibikíbi tí èèyàn bá wà, iṣẹ́ ń lọ ni. Technology ni ní láti ṣe máa dé studio kó tó máa edit. Nàìjíríà ní NTA tí ń ṣe yẹn fún yín. Lọ́dọ̀ tiwa níbí bá, transmission on the go ni, transmission on the go. Láyé ìgbà kan ló lè rí London live, nísìnyí kò sí nǹkan kan tó jọ.
A máa wo London níwájú ẹ̀rọ ọgbọ́n, a máa bèrè pé ọmọ wo bí London ṣe rí láàárọ̀ yìí lọ́dọ̀ Koiki Media. Ẹ bó ṣe jẹ́ kó rí náà nìyẹn, bó ṣe jẹ́ kó rí nìyẹn. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ má jẹ́ kí wọ́n intimidate wa. Ẹ má ẹ̀kọ́ sọ fún wa pé kò lè ṣeé ṣe. Ẹ̀ẹ́n tó máa sọ nìyẹn. Ẹ jẹ́ kó lọ ṣe sùúrù, kò tí statico. Irọ́ ni o. Ṣe rí gbogbo àwọn tó ń sọ pé kò tí tó àsìkò yẹn, ẹ wọ́n mọ̀ pé àsìkò ti tó. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé kò tí sọ àkílẹ̀ mú ìbẹ̀ pé kò tí sọ àsìkò tí tó. So àsìkò wo ló máa wá tó? This is the right time to get the hell out of Nigeria. Àsìkò yìí gangan ló jẹ́ ká push pé a fẹ́ kúrò ní Nigeria, but nítorí pé olóṣèlú ẹ wọ́n ti fi rọ́, wọ́n ti fi bombard wa, wọ́n ti parọ́ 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 parọ́. Ah, ẹ̀yin ọmọ tẹ́ ń pariwo Yorùbá Nation yìí, ẹ má dogun sílẹ̀ o. Ogun ti wà nínú Nàìjíríà tipẹ́tipẹ́. Kí ló mọ̀ pé kọ́ má dogun sílẹ̀? Ogun ti ń bẹ nínú Nàìjíríà nísìn láti 1960, táwọn olórí burúkú tó náà fún yín ní independent. Láti ìgbà yẹn lógun ti wà. Láti 1914 lógun ti wà nínú Nàìjíríà. So kò sógun, kò sógun ní Fúlàní pààyàn lójoojúmọ́? Àbí àbáwọn etí ẹ̀yìn di ẹ̀yin ò gbọ́ pé wọ́n ní Fúlàní pààyàn? Ṣebí gbogbo àlà ń gbọ́ pé Fúlàní pààyàn. Gbogbo àlà gbọ́ pé Fúlàní pààyàn náà. Ẹ ọmọdé gbọ́ pé Fúlàní pààyàn, àgbàlagbà gbọ́ pé Fúlàní pààyàn. So èèyàn kan wá sọ fún mi pé kò sógun ní Nàìjíríà. Ogun ti wà tipẹ́tipẹ́. Bá ṣe máa kúrò nínú ogun yẹn nísìn, òun ni ká sáré ẹ̀ so that kí gbogbo wa lè rí lé dé sí, torí pé kò sílé kankan tá a fẹ́ dé sí. Intimidation lẹ́gbẹ̀ẹ́, intimidation lọ́tún. Mò ń ka paper láàárọ̀ ẹ̀ lọ́dọ̀ Linda Ìkejì. Wọ́n ní wọ́n pa ìkan náà àwọn ọmọ ọba kan ní Lagos State. Ìtọ́mọ̀ṣe náà nìyẹn, kẹgúnra yín nígò, kẹpara yín, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn làwọn fi stop. A lè continue láti gbèrú society bẹ́ẹ̀ yẹn, society tí kò ní value fún ẹ̀mí èèyàn, society tẹ́ ẹ̀mí èèyàn bá ti jọ èèyàn lójú ẹ̀, ìyẹn kì í ṣe society. But unfortunately, many people fẹ́ accept the truth. The truth dẹ̀ máa ń àwọn tó ń lọ sí airport, gbogbo wọn ti ń dé láàárọ̀ yìí nísìnyí. Àwọn tó ń lọ, tó ń travel, àwọn tó sì ń lọ fún holiday, á lọ fúnjọ́ 3, wá ti ṣiṣẹ́, tó bá ti ṣiṣẹ́, wà kówó jọ, wà lọ gbádùn ayé ẹ̀, wà tún padà wá. Bí wọ́n fi lọ sí Spain, ó fi lọ sí Mallorca, Ibiza, ó fi lọ Turkey. Bọ̀ lọ́dọ̀ tiwa, àwọ̀ rí àrí foreigner tó ń wá sí Nàìjíríà kó wá ṣ holiday. Àwọn foreigner tó ń wá láwọn Chinese, àwọn tó wá ń kó nǹkan, àwọn Chinese tó ń wá kó nǹkan, àwọn nìkan làwọn wá sílùú tí kò bá sí security. Kò sí ta ló fi wá sí country tó sí security. Kí ló tó bá jẹ́wọ́ náà ni, kí ló fi lọ ṣe nílùú tó ní security? Kí lẹ rò pé àwọn èèyàn ṣe fẹ́ lọ sí America? Kí lẹ rò pé fẹ́ lọ sí Europe? Torí pé security wà ní ìlú tó bá ti sí security, investors máa ma sá ni. Ìyẹn ni gbogbo àwọn olè amósùn, àwọn bomb bastard, àwọn olè olórí burúkú, àwọn contractor lọ sign tó kó wa sínú ìdààmú, tó sign tó ti ta gbogbo, wọ́n ti ta gbogbo wa dànù. Ẹ tàbá dẹ̀ sọ fún yín pé olè làwọn olóṣèlú yẹn, ẹ ní ká gbẹ́nu sọ̀hún, torí pé kí ni ẹ̀ ń jẹ lára wọn? Ṣé torí pé ẹ̀ ń jẹ lára wọn lẹ ṣe ń sọ bẹ́ẹ̀? Ẹ nítorí pé ẹ̀ ń jẹ lára wọn. Ẹni tó tẹ̀ jẹ lára wọn gan náà máa sọ pé no, ẹ jẹ́ ká lọ kájọ tún Nàìjíríà ṣe. Nàìjíríà wo ló yọ fẹ́ tún ṣe? Nàìjíríà wo ló fẹ́ tún ṣe? Nàìjíríà ò ṣe tún ṣe. Ibi tọ́rọ̀ Nàìjíríà dé nísìn, kólúkálukú máa ṣe kí ni, kó máa lọ́ ń lọ ẹ̀. So tí train yẹn bá ti dé, tí bá ti wọnú ẹ̀, ó sì kù train tí mo fẹ́ wọ̀, ó sì kù another 34, 35, 36, 37, 38, 39, 40, 41. Ó kù 8 minutes. Timing ni ta kùtù ta tùkùtà. Ó léye time tí train gbọ́dọ̀ lò lórí platform láti 63 years. Ká má tí rí train kó gbé yín láti Oǹdó kó lọ já yín sí Èkìtì láàárọ̀ yìí. Gbogbo ohun tó jẹ́ kó ṣe, àti Fáyẹmí o, àti Fáyọ̀ṣe o, màmá rí àbúrò Fáyọ̀ṣe yẹn, a máa fẹnu wa tọ́ lórí social media. Bí abúrọ̀dẹ̀ kan ló ṣe governor, kí ló rí ṣe lẹ́kìtì? Olè ní gbogbo wọn. While they are there, they all make money out of us. Now, Èyí táwa lè ṣe ni pé káwa come together, èmi, ìwọ, ẹ Koiki, kí la wá lè ṣe? Máa sọ fẹ́ lòmíì náà pé ọ̀rọ̀ Nàìjíríà kò ń ṣe internet rely mọ́ nísìn. Ká get out of it, ká prepare mind wa. Èyí tó bá fẹ́ gbà ní kó gbà. Ó máa di crisis ni. Wò ó bí ṣe ń gbé káàkiri nìyẹn. Báàgì kan, ìjọ tó bá tinú ti yá, èmi lọ́wọ́ mo lọ́wọ́ plane, mo ń bọ̀ nílé nìyẹn. Àwọn kan ò ní wá lóòótọ́, but àwa kan ń bọ̀. Nígbà tí ìjà bẹ̀rẹ̀ ní Russia àti Ukraine, àwọn ọmọ Ukraine bẹ̀rẹ̀ sí padà. Ìbẹ́yìn náà lọ, púpọ̀ nínú ilẹ̀ ló ń submit application tẹ́nẹ́fẹ́ lọ́jà fún Ukraine. Àbẹ́ ti gbàgbé, gbogbo ilẹ̀ lọ sí Ukraine embassy l'Abuja tí ẹni ẹ fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn ajìjàngbara wọn ní Ukraine. But unfortunately, tiwa gangan ni ká prepare fún níjọ́kíjọ́ tó bá máa dé. Ó lè má jẹ́ lẹ́nìí, ó lè má jẹ́ ní next year, but ìjọ́ kan ń bọ̀ ẹ, Nàìjíríà máa laná. Kò sẹ́ni tó lè stop yẹn, torí pé Boko Haram ò lè máa pààyàn kẹwàá ní ká dákẹ́. Governor ń gba, mo ṣì ń try láti verify ẹ̀, wọ́n ní wọ́n ń gba ₦730 million every month fún security budget. 730 million, ó mọ etí yẹn jẹ́ owó kékeré ló pè ní. 730 million is not a joke, it's a big money. So kí ló ń fowó yẹn ṣe? Kí ló dé tí wọ́n kówó fún àwọn tó máa ra ìbọn, kó gbé fámọ̀tẹ́kùn, kó gbé ìbọn gidi fún àwọn àgbẹ̀, àwọn hunters, kó put ọ̀kadà kó pọ̀? Ìyẹn lè fẹ́ káwa máa ṣe. Ṣáwa ti gba government? Ṣáwa ti gba country? Ṣé àwa ti gba country? Èyí tó ń lọ sí airport ní Stansted Airport. Mi ò tí travel nísìn. Orí lórí ẹ̀. Stop méjì péré ló máa dé.
This train is 4 12 coaches. Oyster car service is not valid at Stansted Airport.
So ẹlòmíín nù yín, àti lọ sí Benin Republic ó ti diṣẹ́.
Stansted Express service.
Àti lọ sí Benin lásán, lọ́wọ́ mọ́tò kó náà lọ sí Benin láàárọ̀ yìí, á fẹ́ ju bí àtìyàn lọ sí Germany lọ.
It's a bus replacement. Bishop's Stortford.
Wófò, báwo ni relationship àwa pẹ̀lú Benin tó jẹ́ kó jẹ́ a very smooth relationship, ó wá difficult fún wa? You know why? Because wọ́n tí value wa pé citizen ni wa.
Thank you for your patience.
So, and these are questions tá à ń bi wọ́n. Sometimes mo wonder pé ṣé sure pé Tinubu ni president? Because èmi ò tí ì rí pé Tinubu ni president for one year now. Ẹ ìyà sì ń já wọn yàn láti travel láti Èkó lọ sí Benin Republic, whereas ní border tiwọn, border Niger ẹ wọ Nàìjíríà ní north, wọ́n kàn fẹsẹ̀ wọn lé ni. Wọ́n kó ìbọn wọlé, wọ́n kó drug wọlé, wọ́n kó prostitute wọlé, wọ́n dẹ̀ ń kó nǹkan jáde. But ní Benin, gbogbo àwọn tó ń lọ ní Benin, ẹ ìyà tó ń jẹ wọ́n kò ṣe máa quantify. So, but èmi mọ̀ pé bí àṣà Olóyè Ìgbòho, ó ní ojú ló ń kán ìbòjì, òun ṣe kí ni ó ń bọ̀ níbẹ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ tún káàárọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì wa tá à ń pè ní Koiki Media, níbi tí a ti ń sọ fáwọn èèyàn wa pé bóun ẹ̀ kó sọ pé ò ní gbọ́, problem ti ẹnìyẹn kò ń ṣe problem tèmi. Bóun ẹ̀ kó sọ pé ó máa gbọ́, ìdí mi mọ̀ ni pé àtẹni tó náà fi gbọ́ o, àtẹni tó náà wọ́n gbọ́ o, everybody ló máa jẹ breakfast. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo wa la máa jọ jẹ breakfast, àtọmọdé o, àtàgbàlagbà, gbogbo wa la máa ṣe kí ni, la máa jẹ breakfast. Breakfast la máa jọ jẹ ni, torí pé à ń sọ fún wa pé ìlú yẹn ò ṣiṣẹ́, ṣe lẹ̀ ń sọ pé ká gbẹnu sàn pé Ọlọ́run bọ̀ wá ṣe. Ṣé Ọlọ́run stupid? Ṣé Ọlọ́run fẹ́ ibi tí wọ́n ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ lójoojúmọ́? Ṣe rò pé Ọlọ́run gọ̀ bí ẹ̀yin ẹ̀? Ṣe rò pé Ọlọ́run gọ̀? Ọlọ́run ò gọ̀ náà, Ọlọ́run ò gọ̀, torí pé àwa la gọ̀, la fún àwọn olóṣèlú ní agbára. A dẹ̀ gbọ́dọ̀ gba agbára yẹn kúrò padà lọ́wọ́ wọn.
A gbọ́dọ̀ gbà kúrò lọ́wọ́ wọn ní kíákíá, torí pé wọ́n ti intimidate gbogbo wa. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ káàárọ̀, àtúkàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. As we continue to use this platform to educate and demand that the amalgamation.
4 is the 5:41 Greater Anglia service to Cambridge. Calling at Cheshunt, Broxbourne, Roydon, Harlow Mill, Sawbridgeworth, Stortford, Stansted Mountfitchet, Elsenham, Newport, Great Chesterfield,
Yeah, sorry, train yẹn ló ń bọ̀ yẹn. Èyí tèmi fi wọ̀ lóde yìí. Ètò ń lọ sí Cambridge. Ká lọ bá àwọn ará Cambridge láàárọ̀ yìí.
And Cambridge.
Ká lọ yọjú sáwọn ará Cambridge láàárọ̀ yìí.
Five coaches. Platform 4 5:41 Greater Anglia service.
Jẹ́ kí àpò máa tàn pé Nigeria is gonna be good, Nigeria will be great. Àwọn olòṣì, bó ló ti fẹ́ great sí? Àbó ti great ni? Kí ló fẹ́ great nínú ìlú òfò, ìlú tí kò ní respect fọmọdé, kò ní respect fàgbàlagbà? Kí ló máa great níbẹ̀? Sí nǹkan kan tó fẹ́ great níbẹ̀ ju pé kólúkálukú máa lọ. Ní the seat tí mo lè.
Tottenham Hale. This is the service to Cambridge.
So kí ló fẹ́ great nínú Kí ló fẹ́ great ẹ?
Next station, Cheshunt.
Kí ló fẹ́ great nínú ìlú òfò, ìlú tí kò respect anybody? Kí ló máa great níbẹ̀? Ìwọ náà sọ fún mi náà. Wọ́n ní Nàìjíríà máa great. Nàìjíríà, mo kí ẹ̀yin èèyàn mi jàre, má bínú pé mo kì í láàárọ̀ yìí. Kí ló fẹ́ great? Kí ló máa great nínú Nàìjíríà? Ẹ Síkírù Àlàní, mo kí ẹ. Mo kí ìyàwó Eunice Ládépọ̀ Alábí Ìdòwú, mo kí yín sà. Mr Ade, mo kí yín. Yorùbá Nation òun lọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, kò ní sú gbogbo wa, kò ní rẹ̀ wá. Sọlẹ́ àwọn máa sọ fún yín pé ẹ má dá Kóìkì lóhùn o, irọ́ ló ń pa.
Welcome to this service for We will be Cheshunt,
Wọ́n fi Yorùbá Nation pawó ni àwọn wèrè. Ẹni tí à ń jẹ ló ń fi Yorùbá Nation pawó.
Sawbridgeworth,
Ṣé Yorùbá Nation náà là ń jẹ láti 24 years? Ṣé nígbà tí máa kúrò Nàìjíríà, Yorùbá Nation ni mo fi kúrò Nàìjíríà? A ní àwà nínú ewu, àtijọ́ wà nínú ewu, kájọ pull out together. Òun lọ́nà àbáyọ tó kù, so that we can have a better future and a future to represent wa, future tí a máa ní immigration rules. Immigration rules wa yẹn, ó gbọ́dọ̀ tight, ó gbọ́dọ̀ ṣe kí ni lọ́jọ́ iwájú, ó gbọ́dọ̀ tight gan ni. So I'm gonna end this broadcast so that I can have the little time and reflect. But a máa pàdé níta again. Mo kí Mr. Bakare, mo kí gbogbo ẹni tí ó kí mi àtẹni tí ó jẹ́ silent listeners, gbogbo iná ni mo kí. Ẹ má wá gbàgbé, ní October, ẹ tẹ bá sì fẹ́ ra ticket fún dinner àtolóyè Ìgbòho, ẹ bá ẹ kàn sí mi kí ẹ lè láǹfààní àti wà nínú ẹ̀. Bọ̀ níjọ́ Saturday yẹn, ẹ ní London, ó máa mì díẹ̀ níjọ́ Saturday ní BBC Broadcasting House. Ẹ jẹ́ ká jọ pàdé. Yorùbá Nation, no going back. Mo kí Mr. Shakil, Mr. Ọládélé, mo kí yín. Ọlámilẹ́kan, mo kí yín. Elédùmarè ajẹ́kadélẹ̀ lérí lórúkọ ti Jésù Kristi, adélẹ̀ lérí. Wọ́n ní what God cannot do does not exist. Inshallah, gbogbo ẹni tó bá níran Yorùbá ò ní bọ́ nínú ìdààmú tí British kó wa sínú ẹ̀. Tèmi ń pariwo nínú England ẹ̀, torí pé inú ìbọn ẹlẹ́mí wà tèmi ti ń pariwo ìyà tó ń jẹ yín ẹ̀, kó tó lè jẹ mí á pẹ́ díẹ̀, á pẹ́ díẹ̀, torí pé for the fact pé mo wà nínú system, I am at least thousand better ahead of you. Mo wá ń jẹ́ kó mọ̀ pé ìyà ò lè má jà wọ́n tiwa, káwa máa gbádùn ní bíbá ànígbà fún wọn. Ìyẹn la ṣe ń pariwo Yorùbá Nation. So tí wọ́n bá wá rò pé inú Yorùbá Nation láti fẹ́ ṣe ọlá nínú eléyìí tá à ń ṣe, no, tá a bá débi tá à ń lọ gangan, ibẹ̀ láti máa ṣe ọlá, láti máa ṣọ̀rọ̀. Gbogbo ẹni tó ń travel, ẹ wà very careful. Àwọn ọmọ Yorùbá méjì kan, ọkọ àti ìyàwó, wọ́n ti há sí Thailand. Thailand lọ́lọ́ há sí. Ṣe rí gbogbo àwọn tó wà lọ́nà Ọ̀ṣun yẹn, ẹ má bínú, illiterate pọ̀ gan níbẹ̀. Wọ́n ní wọ́n máa gbé yín dé Thailand, ẹ gbàbẹ̀ wá sí Amẹ́ríkà. Ọmọ Ọlọ́run má jọ kú sọ̀hún. Kó tó travel, ó jẹ́ béèrè ibi tó ń lọ. Olórí burúkú ni gbogbo àwọn agent tó gbé sí Nàìjíríà tó náà wọ́n ṣe visa fún yín. Bomb bastard ni wọ́n. Gbogbo ta gbọ́dọ̀ resolve lọ́jọ́ iwájú nìyẹn. Tílùú bá tẹ̀ dání, kí lolú ẹ̀ ń sá káàkiri? Kéèyàn gbéra láti Nàìjíríà, wọ́n ní tó bá dé Thailand, ó máa ríṣẹ́. Thailand, ṣé mọ̀ pé Thailand is more of drug area? Ọlọ́mọ ayẹ̀kẹ́ lomi ikú kẹ́ tó délé. Mo sọ fún yín, ẹ wà very careful.
Wọ́n gba 6 million. Ẹ lọ sórí, mo fẹ́, mo ti copy video yẹn bọ̀, kò jẹ́ kí n download ẹ̀. Màá play ẹ̀ later bí a ti bá délé. Ọkọ àti ìyàwó, àwọn ọmọ Ìgbò tẹ́ ń bú, àwọn ọmọ Ìgbò tẹ́ ń bú, àwọn ló ń tọ́jú wọn lọ́wọ́lọ́wọ́ ní Thailand nísìn. Ìyẹn mo ṣe ní ẹ má wà very careful. Ẹ máa ní fẹ́ bá Ìgbò jà. Olúkálukú, kò sẹ́ni tó da àdá tán. Yorùbá ò da tán. Àkàlàmàgbò, mo kí ẹ, brother mi. Ìgbò ò da tán. Àwọn ọmọ Yorùbá tó há sí Thailand yẹn ní ọkọ àti ìyàwó, inú oyún níyàwó wà tó fi dé Thailand. Thailand wá jẹ́gẹ́ bí country. Thailand, àwọn èèyàn ló ń ṣọlidé ní Thailand ni. Àwọn èèyàn ló ń ṣọlidé ní Thailand. Ó dẹ̀ wà very dangerous because drug route ní gbogbo bẹ̀ yẹn. So ìwọ tí Clement, mo kí ẹ, mo jọ̀wọ́. Bẹ́ẹ̀ ni mo kí àwọn Biafra. Ìkan náà àwọn Biafra lánàá, ó ti sanwó oṣù tí èmi fún mi lánàá. Ẹ jẹ́ kí èmi máa kí wọn dáadáa. Ẹ̀yin ní kẹ́ máa bú wọn. Wọ́n ń san salary fún mi nígbà tẹ́yìn ò bá san salary, àwọn san salary. Mo kí àwọn Biafra tó ń tọ́jú Koiki Media. Thank you so much, we love you, we appreciate you. Àná mo rí kan tó ti send PayPal ẹ̀ máa báṣẹ́ lọ Koiki. Ẹ wọ́n ní ẹ ní fowó ṣe. You need money to do this program, you need money to run event. Owó tẹ́ni ẹ fún mi lánàá, èmi náà ti lọ invest ẹ̀, màá fi wọ̀nyí tí bá délé. Ẹ owó tẹ́ni ẹ fún mi lánàá, mo ti lọ invest ẹ̀, mo ti fi ra gadget tá fi lò níjọ́ October. Bó ṣe rí nìyẹn. Ẹ máa sọ pé àníìdówó má lọ sí Thailand o. Ṣẹ́rí gbogbo ẹni tẹ́ wà nílùú òkè yẹn, ẹ wà very careful pẹ̀lú àwọn olòṣó lórí burúkú, àwọn bomb bastard ẹ tó ń pera wọn ní agent, tó máa sọ fún yín pé tẹ́ bá dé Qatar, ẹ máa cross over sí America, tẹ́ bá dé Baghdad, ẹ máa dé Europe. Wò ó, há sọ̀hún nìyẹn, ó ti há sọ̀hún nìyẹn. So Yorùbá nation, no going back. Tẹ́ bá fẹ́ travel, ẹ prepare ara yín, ẹ béèrè question. Kò ń ṣe tí ẹ máa ní ẹ mo fẹ́ jẹ́ kí alágbájá mọ̀. Ọmọ ó ti há sọ̀hún nìyẹn. Ọkọ àtìyàwó àtọmọ, wọ́n ti há sí Thailand. Wọ́n náà fi padà wálé nísìn. Wọ́n ń bẹ Davido báyìí. Níbo ni Davido ti fẹ́ ráyè tiwọn? Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Thank you so much, everyone, once again. I gotta go now so that I can read my paper. Mo kí Akalamago. Yorùbá World Media, ẹ má gbàgbé, every Wednesday kẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ máa rí mi náà frequently lórí ẹ̀. As I go this morning, I pray that things will get out of hands so that we can leave Nigeria. But tó bá ń pray pé kó má get out of hands, ìyà máa jẹ gbogbo wa ní breakfast ni. Some of us abroad will be far better. Look, gbogbo tí máa jẹ pátá, ó ti wà nínú báàgì. Gbogbo tí mo máa jẹ látòkè délẹ̀, ó ti wà nínú báàgì. Look, sórí ṣótìrí, sórí, sórí, ń bọ̀, sórí, sórí, gbogbo tí mo lè jẹ pátá. Ebi ò pa wá o. So ebi ò dẹ̀ lè pa wá láyé àti lọ́run.
We are now Cheshunt.
So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much. God bless. Bye for now.